Láti ìjà àrùn mi fojú kọ́kọ́ mi.
Ìyà ò ní jẹ yín.
Ọmọ Nàìjíríà gbà mí o, wọ́n fi ìyà jẹ mí o. Bàbá Yẹmi Adéfẹ́ ló fẹ́ fọwọ́ ọlá gbá mi lójú, kó ṣàánú mi. Ọmọ Nàìjíríà ṣàánú mi o. Ẹ̀yà ni mo sì bàbá fún ọmọ mi, kọ́ mọ́ sóko fún mi o. Kọ́ má jẹ́ kẹ́rù kan ẹrù èèyàn méjì kò di tèmi nìkan. Ó ní ìyá, ó ní yàyà. Ìyá ti di jẹ́rìnjẹ̀ náà ní ẹ ṣàánú mi. Ntàjẹ́ táàmù lọ́wọ́ látòrí dìbò fà á. Ṣé ń gbà mo bá kó ọmọ, mo pe ọkọ mi láti wá sílùú Abẹ́òkúta kí n péré oko délé. Sókù rẹ̀ ni kí wọ́n á gbé ránṣẹ́ ni. Kọ́mọ Nàìjíríà gbà mí o, kọ́mọ jẹ́ yà jẹ mí gbé o. Bàbá káre ìfọwọ́lá gbà mí lójú rárá mọ́la o.
Mi náà bílẹ̀ Gani alókọ̀ mi jẹ́ ọpẹ́lọpẹ́ baálé ọ̀sọ̀bẹ olódúró fún wa báyìí o. Bàbá dáadáa kọ́ lọ́mọ balẹ̀ wọn jẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú wa o. Ẹ dákun, ẹ ṣàánú wa. Ìlú Ọ̀fà láti wá o. Kì í gbé bọ̀dá mi lọ líláyọ̀ àtàláfíà o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú wa o.
Láì kìí ṣe òkìnnì, géńdé Ọlọ́run pòórá nílùú Abẹ́òkúta. Níbo ni Jamiu Adéṣọlá lè lọ láì kìí ṣe ọmọdé? Wọ́n ní ọmọ ẹni kú sàn ju ọmọ ẹni nù lọ. Jamiu Adéṣọlá tó ń gbé ní agbègbè Alámàlà, ìyẹn arákùnrin tó di àwátì yìí ló jẹ́ ìyàlẹ́nu ńlá gbáà. Ọ̀rọ̀ géńdé ọkùnrin tó ti lé lógójì ọdún tó wàá dohun tó ní kálukú ń wá láì kìí ṣe òkìnnì yìí mà wá gàgàrà. Bí èèyàn bá jorí ahun, ó di dandan kírú ẹni bẹ́ẹ̀ kó fojú sunkún látàrí bí ìyàwó àti mọ̀lẹ́bí arákùnrin yìí ṣe wà nínú ìbànújẹ́ ńlá. Níbo ni arákùnrin náà lè lọ? Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tó máa jáde nílé lọ síbi iṣẹ́, ṣùgbọ́n alọ́ la rí o, àràbọ̀ ó padà tí oko wá nǹkan jẹ dé oko bòmíì. Kẹlẹ́dùmarè kó ṣàánú wa. Agbègbè Alámàlà nílùú Abẹ́òkúta, ìyẹn nípínlẹ̀ Ògùn, ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti wáyé. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan sọ pé bóyá ó ti bọ́ sọ́wọ́ àwọn ẹṣin òkọ̀kọ̀ ajínigbé, nítorí agbègbè yìí jẹ́ ibì kan gbòógì tí àwọn ajínigbé darandaran tí wọ́n ti sọra wọn di darandaran yìí ti ń yọ àwọn èèyàn lẹ́nu. Kí lohun tó ṣẹlẹ̀ gan ní pàtó tí géńdé Ọlọ́run Jamiu Adéṣọlá fi di ẹni tó ń wá káàkiri? Gbajúgbajà ní arákùnrin yìí, iṣẹ́ ọlọ́dẹ ló ń ṣe, tó sì ń ṣọ́ ọgbà kan tó jẹ́ ti ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí, Olúṣẹ́gun Ọbásanjọ́. Àwọn méjì ni wọ́n fi sí iléeṣẹ́ náà láti máa ṣọ́, ìyẹn ọgbà náà tẹ̀ ń wò lójú àwòrán yìí. Kì í sì ṣe ìgbà àkọ́kọ́ tó máa lọ rèé. Kí wàá lóde tó fi wá dohun tí wọ́n ń wá káàkiri? Èyí ló mú ikọ̀ ìròyìn Yorùbá Gidi tẹkọ̀ létí lọ sí agbègbè yìí láti lọ wádìí kúlẹ̀kúlẹ̀ lórí ohun tó ṣokùnfà bí arákùnrin yìí ṣe pòórá. Ọ̀rọ̀ rèé lẹ́nu àwọn mọ̀lẹ́bí àti ìyàwó arákùnrin ọ̀hún. Wọ́n bá oníròyìn sọ̀rọ̀, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ lórí bí arákùnrin ọ̀hún ṣe pòórá o. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tí wọ́n sọ.
Láti ìjà àrùn mi fojú kọ́kọ́ mi.
Ìyà ò ní jẹ yín.
Ọmọ Nàìjíríà gbà mí o, wọ́n fi ìyà jẹ mí o. Bàbá Yẹmi Adéfẹ́ ló fẹ́ fọwọ́ ọlá gbá mi lójú, kó ṣàánú mi. Ọmọ Nàìjíríà ṣàánú mi o. Ẹ̀yà ni mo sì bàbá fún ọmọ mi, kọ́ mọ́ sóko fún mi o. Kọ́ má jẹ́ kẹ́rù kan ẹrù èèyàn méjì kò di tèmi nìkan. Ó ní ìyá, ó ní yàyà. Ìyá ti di jẹ́rìnjẹ̀ náà ní ẹ ṣàánú mi. Ntàjẹ́ táàmù lọ́wọ́ látòrí dìbò fà á. Ṣé ń gbà mo bá kó ọmọ, mo pe ọkọ mi láti wá sílùú Abẹ́òkúta kí n péré oko délé. Sókù rẹ̀ ni kí wọ́n á gbé ránṣẹ́ ni. Kọ́mọ Nàìjíríà gbà mí o, kọ́mọ jẹ́ yà jẹ mí gbé o. Bàbá káre ìfọwọ́lá gbá mi lójú rárá mọ́la o. Ẹ ṣàánú mi o.
Mi náà bílẹ̀ Gani alókọ̀ mi jẹ́ ọpẹ́lọpẹ́ baálé ọ̀sọ̀bẹ olódúró fún wa báyìí o. Bàbá dáadáa kọ́ lọ́mọ balẹ̀ wọn jẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú wa o. Ẹ dákun, ẹ ṣàánú wa. Ìlú Ọ̀fà láti wá o. Kì í gbé bọ̀dá mi lọ líláyọ̀ àtàláfíà o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú wa o. Ìyá bẹ́ẹ̀lẹ̀ o, ìyá bẹ́ẹ̀lẹ̀ o, ọmọ wa lé, ìyàwó wa lé o. Ẹ dákun, ẹ ṣàánú ọmọ bíbí lọ, ẹ ṣàánú wa o torí Ọlọ́run. Àwọn bọ̀dá mi jáde o, kán dákun kán máa wá jáde. Ìyá bẹ́ẹ̀lẹ̀, ìyá ti dìdàkudà láti jẹta. Mo lọ̀dọ̀ ya ń jọ ẹni bí kọlu ṣe wọlé nírọ̀lẹ́ nu, ìyàwó rẹ̀ bá ní òun ò rí bọ̀dá mi, níbo náà ló náà lọ.
Ẹ wọ́n wá pe lórí ẹbí pé ṣé ẹ gbọ́ nǹkan báyìí báyìí ṣẹlẹ̀? Àwọn ní àwọn ò gbọ́ nǹkan kan. Ṣóyè yín ni baálẹ̀ bá fi ní kán pé station. Ìgbà tí wọ́n fi pe station náà ní àwọn tiẹ̀ ti lọ sí ọ̀gbọ́n ọlọ́pàá. Ní àwọn community pé àwọn ti lọ ọ̀gbọ́n ọlọ́pàá. Mo wà ń bẹ̀ ńgbà tí baálẹ̀ fi ń pe olórí wọn ní station, ìyẹn DPO.
DPO.
Ní DPO sọ pé àwọn ò tiẹ̀ lè fi sílẹ̀.
Ìjọ wo ni Baálẹ̀ pé DPO yẹn?
Ní ìrọ̀lẹ́ Sátidé. Òjò gan ni ò jẹ́ kán lọ, fẹ́ lọ bẹ̀ gan fúnra àwọn tẹ́lẹ̀.
Wọ́n ní àwọn ò lè filẹ̀ pé torí baálẹ̀ ní àwọn ò ní kẹ́ ẹ filẹ̀ pé àwọn èèyàn méjì lọ bí iṣẹ́, èèyàn kan sọnù, àwọn ò ní ẹ filẹ̀, ṣùgbọ́n ibi tó ń ṣọ́ làwọn náà wá ní pé kán pe inú àwọn safety, àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́, kó lọ ṣọ́ bẹ̀. Baálẹ̀ wá wọn pé ta lẹ́wọ̀n níwà ṣíàmánì àwọn ò sí lára ní bẹ́ẹ̀ làwọn náà ń pè lọ, lọ́ ń pè bọ̀, lọ́ ń pè baálẹ̀, wọ́n já ń pè baálẹ̀ wá pé bàbá àdéhùn yìí, bàbá tí ó ṣẹ̀dé yìí. Baálẹ̀ wá pọ̀ pé bàbá àdéhùn báyìí báyìí ṣẹlẹ̀.
Ṣé bàbá àdéhùn náà ti wà níbí?
Wọ́n ti wọ́n ṣẹ̀ ń boko ni. Wọ́n wá pe bàbá àdéhùn, bó ṣe wá pe bàbá àdéhùn, bàbá àdéhùn báwọn ni àwọn ṣe máa ṣe. Bàbá àdéhùn wọ́n ṣàpà àwọn tó yẹ kán pè.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
àwọn kan ní àwọn ò ráyè míwọ̀n ṣàríra wọn àti bàbá àgà kan, wọ́n pé mẹ́ta náà ní pé kán lọ ṣọ́, kán lọ bẹ̀. Wọ́n wá ní àwọn community náà máa support wọn. Ìgbà tí ó wá pẹ́ o, bàbá àdéhùn yẹn wá dé. Mo wá gbọ́ tí bàbá àdéhùn yẹn pé ọkọ̀ ìlú baálẹ̀ wá yọjú síta sí wọn pé kí ló dé ẹ̀ẹ́dùn. Wọn wá ní pé àwọn ti padà o, pé bàbá Káyọ̀dé ti pa wọn, pé anybody wọn ò gbọ́dọ̀ rí wọn bẹ̀ o, wọn ò gbọ́dọ̀ lọ síbẹ̀, pé wọ́n ti bail wọn kọ́ ní láti àgbẹ̀ lọ bá wọ́n ti bail bàbá Káyọ̀dé lọ fi àfihàn wálé. Nǹkan tó wá ṣe pé àárọ̀ àná ní àwọn ẹbí tí kọ̀ọ̀kan tí wọ́n wá bàbá Mariam, èmi ń fọṣọ ń bẹ̀ yẹn lánàá náà wá bá mi náà ní ìyàwó wọn àti àwọn ẹbí ọkọ ẹ̀ náà ní baálẹ̀ nǹkan. Mo ní baálẹ̀ sáré lọ Èkó o, pé ṣùgbọ́n ti ń bọ̀ lọ́nà. Ẹni tó wá jẹ́ ẹ̀gbọ́n bàbá Mariam yẹn, ó ní fóun ní nọ́mbà baálẹ̀. Mo fún wọn ní nọ́mbà baálẹ̀, wọ́n sì pé baálẹ̀. Baálẹ̀ ní àwọn tí ń bọ̀, kán fáwọn di 9:30 sí 10, àwọn á bá wọn. Nígbà tó sì dúró, mo ní ẹ jẹ́ n fún yín ìjókòó, ẹ jókòó, ọ̀ ní pẹ́ dé. Mo faṣọ tí mò ń fọlẹ̀, mo wá dúró tì wọ́n o pé ẹ ní sùúrù, wọ́n ń bọ̀ nǹkan kan bẹ́ẹ̀ ṣàmúṣà wà pẹ̀lú wọn. Àtúbọ̀ sí bíbà wọn dúró. Nígbà tó ṣáà ó ṣe díẹ̀ o, baálẹ̀ wa tún wá pè pé àwọn ti dé Láfẹ̀nwá, àwọn fẹ́ gọ̀kadà o. Mo wá tún sọ fún ìyá Mariam pé ìyá Mariam, ẹ ní sùúrù o.
Bí ọwọ́ aago mélòó ni baálẹ̀ ní àwọn ti dé Láfẹnwá pé àwọn fẹ́
Ó dà pé ó lọ bí 10 sí tó 10.
No, 9:30, 10 ni mo dé bí.
Náà ní àwọn tí ń bọ̀, pé ẹ ní sùúrù o. Wọ́n ṣáà ní àwọn ti gbọ́ pé àwọn kàn fẹ́ sọ fún baálẹ̀ káwọn tó gbégbèsè ní orí ẹ̀. Mo ní ẹ ní sùúrù. Èmi ṣàjókòó ní ìgbẹ́ ń gbè mí, mo ṣe kó mo lọ tọ́lẹ̀tì. Mo tọ́lẹ̀tì yẹn, mo gbọ́ pé baálẹ̀ dé. Ní baálẹ̀ ní àwọn tó ń dúró dà. Mo ní ṣé ẹ̀ rí wọn bí bíná dúró sí tí mo fi wọlé lọ tọ́lẹ̀tì náà làwọn ò rí wọn. Mo ní ẹ pé nọ́mbà ẹ̀gbọ́n bàbá Mariam tó ń pè yín yẹn. Baálẹ̀ sì pé nọ́mbà yẹn ní pé àwọn ti dé, pé bolẹ̀ wà náà ní àwọn bọ̀, àwọn bọ̀. Ìgbà tó yá, ó pẹ́ díẹ̀ o, baálẹ̀ tún ní àwọn ń lọ mítìn nítorí yín ni àwọn ṣe gbalé, tí ò bá ṣe àwọn á ti gba mítìn nídìí à pé ẹ dáhùn náà bá ní àwọn ń bọ̀. Ìgbà tó dé lẹ́ẹ̀kẹta, wá ní baálẹ̀ tún pè wọ́n, wá ní à pé baálẹ̀ lè máa lọ mítìn náà, wípé tí àwọn bá dán bá dé, àwọn á wá. Ìgbà tó wáyé, wọ́n gbọ́ náà sọ pé èèyàn kan ti wá bá wọn pé ibi tí kọ́ ló yẹ kẹ́ ẹ wá, baálẹ̀ aṣọ̀bẹ ló yẹ kẹ́ ẹ lọ bá, baálẹ̀ kìíní kan eléyìí ò ní. Wọ́n ṣáà sọ bẹ́ẹ̀, mo ṣáà sọ kankan. Nígbà tán ṣáà di pé kìíní títí títí, baálẹ̀ ò rí wọn, baálẹ̀ lọ mítìn. Ìgbà tó wá pẹ́, mi ì rí wọn kọ́ wá, ọ̀n yọjú. Ó wá dọwọ́ ọ̀rọ̀lẹ̀, èmi wá ní baálẹ̀, mo fẹ́ lọ bá ìyá Ọ̀fà, ìyẹn màmá tí ó tẹnu pé mi ò gbọ́ kankan wọ́n ṣe sọ̀rọ̀ yẹn tí wọ́n ti padà wá báyìí, ẹ jẹ́ lọ bá ìyá Ọ̀fà kí n gbọ́ bọ́ ṣe sọ sí. Mo wá dọ́dọ̀ ìyá Ọ̀fà, mo ní ìyá Ọ̀fà, báwo ni ẹ kọ́ ọ̀rọ̀ èèyàn kankan bẹ́ẹ̀ ṣá, kí ló dé tí ẹ padà wá mọ́ wá rí baálẹ̀? Pígbà tí baálẹ̀ dé, wọ́n sì dúró dè yín nítorí yín gan-an ọ̀gbà mítìn. Lẹ́yìn bá dáhùn pa gbà tẹ́yìn ti dúró pé kí ni dúró tẹ́ dúró títí títí ní pé gbà tó jẹ́ ẹ̀yìn ti gbọ́n pọ́n ní ẹ baálẹ̀ àti bàbá Káyọ̀, baálẹ̀ ló lọ bail bàbá Káyọ̀dé, ń pé baálẹ̀ àti bàbá Káyọ̀dé ń pọ́n jọ wà ní 20, wọ́n jọ 24 hours, wọ́n jọ mo wá dáhùn.
Ìdí ni pé ẹbí baálẹ̀ ni bàbá Káyọ̀dé.
Ẹbí baálẹ̀ ni bàbá Káyọ̀dé lóòótọ́. Bàbá Káyọ̀dé tó sì sọ, mo wá sọ fún ìyá Ọ̀fà, mo ní Bíbélì ní ká wádìí ohun gbogbo dájúdájú, kádì tó ń jẹ́ òtítọ́ múnú ẹ̀. Mo ní ohun tẹ́ ẹ sọ yẹn kò rí bẹ́ẹ̀ o. Mo ní èmi wà ń bẹ̀, baálẹ̀ kan ló lọ bail bàbá Káyọ̀dé o. Mo ní ó ní àgbẹ̀lọba ṣáwọn pé mo sọ fún yín gbà tẹ́ wá bá mi láàárọ̀ àná pé solution kan ni pé ó yẹ kẹ́ ẹ lọ ọ́fíìsì àgbẹ̀lọba yẹn, kẹ́ ẹ lọ bá wọn bẹ́ẹ̀ náà mọ̀ bẹ́ẹ̀. Mo ní èmi náà ò mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ béèrè kan júwèé fún yín. Wípé torí ẹ̀ mo ṣe ní kẹ́ ẹ lọ bẹ̀ pé baálẹ̀ àti bàbá Káyọ̀dé ọ̀hún sọ̀rọ̀. Mo wà ń bẹ̀ ńgbà tí bàbá Káyọ̀dé tó bú gbogbo ẹbí pẹ́ bí jàgàjàgà tó bú baálẹ̀ náà mọ̀ tẹ́mi fi fún bàbá Káyọ̀dé lésì. Ńgbà ọ̀hún sọ̀rọ̀ ọ̀hún kíra, bàbá Káyọ̀dé máa kọjá ni, kò ń débí mọ́.
Ẹ mọ nǹkan tí mo kàn mọ̀ ni pé àwọn tó ń wá èèyàn wọn, wọn lè lọ sí àgbẹ̀lọba. Ìdí ni pé ìlú náà, ìlú tí èèyàn wọn wà, ibẹ̀ náà ni wọ́n máa wá sí. Olórí ìlú náà dẹ̀ ni wọ́n máa ké gbàjarè sí.
Nǹkan tẹ́mi fẹ́ fà yẹn, ìgbà tẹ́mi ti ní kán dúró yẹn, ẹ̀tọ́ wọn ní láti dúró kán gbọ́ ohun tí baálẹ̀ máa sọ.
Ṣebí wọ́n ní ìlú kì í wà kó má lólórí.
Bákan náà, a kàn sẹ́ni tó jẹ́ baálẹ̀ agbègbè yìí láti bá wa sọ̀rọ̀ lórí ohun tó ń wáyé àti ohun tó fà á tó fi di pé ọkùnrin yìí dàwátì àtàwọn nǹkan tí wọ́n mọ̀ nípa ẹ̀. Ìgbésẹ̀ wo gan-an ni wọ́n ti gbé lórí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ rèé lẹ́nu baálẹ̀ agbègbè Alámàlà.
Èmi ni Baálẹ̀ Akeem Adéyẹmí, baálẹ̀ ìlú Alámàlà. Mi ò gbọ́ sí ọ̀rọ̀ yìí rárá rárá. Ìjọ Saturday ni mo tó gbọ́. Chairman náà dẹ̀ pè mí ni wọ́n pe olórí ẹbí wa.
Ṣé alága community?
Alága community, àwọn náà pe olórí ẹbí wa.
Ẹ lè bá ń gbóhùn sókè sà.
Àwọn náà pe olórí ẹbí wa, tí olórí ẹbí wa sì wá bá mi wípé, tí wọ́n pè mí pé baálẹ̀ o, wọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀ o. Mo dẹ̀ pe alága community padà, mo ní ẹ lọ report to station. Wọ́n sì lọ report to station. Wọ́n ní àwọn tiẹ̀ ti wà ní station already pẹ̀lú bàbá Káyọ̀dé. Ńgbà tí wọ́n èmi
Ìyẹn ìkejì tí wọ́n jọ ń ṣiṣẹ́ níbẹ̀ pẹ̀lú ọ̀gbẹ́ni tí wọ́n jí gbé.
Ìyẹn bàbá Káyọ̀dé pẹ̀lú èkejì ẹ̀ Jamiu tí wọ́n jí gbé. So wọ́n ní àwọn ọlọ́pàá ń bọ̀ ńbẹ̀ o. Mo ní èmi náà tiẹ̀ ti padà délé. Wọ́n ní kí n lọ bá àwọn ọlọ́pàá ńbẹ̀. Òjò bẹ́ sílẹ̀, òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀. Rírọ̀ òjò yẹn kò jẹ́ kí n láǹfààní àti lọ bá àwọn ọlọ́pàá.
Ọjọ́ Sátidé lẹ gbọ́. Ìjọ́ wo gan ni wọ́n ní wọ́n jí ọ̀gbẹ́ni yẹn gbé tí wọ́n ti rí ọ̀gbẹ́ni yẹn?
Thursday àbí Friday.
Ọjọ́ Friday, ok, tó túmọ̀ sí pé ìjọ́ kejì ni wọ́n ṣẹ̀ sọ fún mi.
Náà ni mi ṣe gbọ́. Bá Káyọ̀dé fúnra ẹ̀ ò sọ fún mi, tó túmọ̀ sí pé àbúrò mi ni.
Bàbá Káyọ̀dé yẹn ló jẹ́ ẹbí yín, ló jẹ́ àbúrò sí yín, tóun náà ń ṣe security nínú ọgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ fi tó yín létí.
Kò fi tó mi létí nítorí pé gbogbo ẹbí ló ń bájà.
Ìyẹn bàbá Káyọ̀dé.
Bàbá Káyọ̀dé kò ń sọ̀rọ̀ sí olórí ẹbí, kò ń sọ̀rọ̀ sí mi, kò ń gbọ́ àmọ̀ràn. Bóyá ẹni ò ń jẹ́ kí ó bá gbogbo wa sọ̀rọ̀. Àti pé mi ò rí ẹnì kankan sọ fún mi ju àwọn community lọ, community leaders. Mo ní ẹ lọ report to station. Wọ́n sì lọ report to station. Wọ́n ní àwọn tiẹ̀ ti wà ní station already pẹ̀lú bàbá Káyọ̀dé. Ńgbà tí wọ́n èmi
Ìyẹn ìkejì tí wọ́n jọ ń ṣiṣẹ́ níbẹ̀ pẹ̀lú ọ̀gbẹ́ni tí wọ́n jí gbé.
Ìyẹn bàbá Káyọ̀dé pẹ̀lú èkejì ẹ̀ Jamiu tí wọ́n jí gbé. So wọ́n ní àwọn ọlọ́pàá ń bọ̀ ńbẹ̀ o. Mo ní èmi náà tiẹ̀ ti padà délé. Wọ́n ní kí n lọ bá àwọn ọlọ́pàá ńbẹ̀. Òjò bẹ́ sílẹ̀, òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀. Rírọ̀ òjò yẹn kò jẹ́ kí n láǹfààní àti lọ bá àwọn ọlọ́pàá.
Ọjọ́ Sátidé lẹ gbọ́. Ìjọ́ wo gan ni wọ́n ní wọ́n jí ọ̀gbẹ́ni yẹn gbé tí wọ́n ti rí ọ̀gbẹ́ni yẹn?
Thursday àbí Friday.
Ọjọ́ Friday, ok, tó túmọ̀ sí pé ìjọ́ kejì ni wọ́n ṣẹ̀ sọ fún mi.
Náà ni mi ṣe gbọ́. Bá Káyọ̀dé fúnra ẹ̀ ò sọ fún mi, tó túmọ̀ sí pé àbúrò mi ni.
Bàbá Káyọ̀dé yẹn ló jẹ́ ẹbí yín, ló jẹ́ àbúrò sí yín, tóun náà ń ṣe security nínú ọgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ fi tó yín létí.
Kò fi tó mi létí nítorí pé gbogbo ẹbí ló ń bájà.
Ìyẹn bàbá Káyọ̀dé.
Bàbá Káyọ̀dé kò ń sọ̀rọ̀ sí olórí ẹbí, kò ń sọ̀rọ̀ sí mi, kò ń gbọ́ àmọ̀ràn. Bóyá ẹni ò ń jẹ́ kí ó bá gbogbo wa sọ̀rọ̀, kò fi tó mi létí. A tún rí ní ọjọ́ Sátọ̀dé yẹn ó ń kọjá. Ṣé Friday? Mi ò sí bí Friday, mi ò sí bí tí wọ́n ti rí. Wọ́n rí ní Friday. Àwọn tó ń rí náà náà sọ yìí. Wọ́n náà rí ní Friday, wọ́n ń dá dúró, wọ́n ní kò dúró, níṣe ló ń lọ.
Lára àwọn tó ń rí ní Friday yẹn, ṣé wọ́n wà níbí?
Olórí ẹbí ò sí níbí.
Olórí ẹbí ò sí níbí.
Pọ̀ tó ń bọ̀ lọ́nà. So nígbà tí mo sọ fún wọn, wọ́n ní àwọn wà ní police station pẹ̀lú bàbá Káyọ̀dé. Mo ní mi ò lè meet up nítorí òjò. Mo dẹ̀ wá pe DPO. Mo ní DPO, báwo lẹ ṣe ń ṣe ọ̀rọ̀ yẹn sí ìyẹn ní ìrọ̀lẹ́? Wọ́n ní wọn ò lè fi bàbá Káyọ̀dé lẹ̀ o. Mo ní ó necessary.
DPO wo ló sọ pé wọn ò lè fi lẹ̀?
DPO Sábó.
DPO Sábó ló ní àwọn ò ní fi sílẹ̀.
Wọ́n láwọn ò ní fi sílẹ̀. Mo ní ẹ̀ mi ò lè pé kẹ́ ẹ fi sílẹ̀ nítorí pé òun ni first suspect, òun ni wọ́n jọ ń lọ. Ẹni àwọn méjì tó máa lọ ibì kan tí kan máa sọnù tá a máa wá fi Lágbára Ọlọ́run.
Ṣé lóòótọ́ lẹ́yìn pé DPO tí DPO dẹ̀ náà Torí pé nǹkan tí àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n ń wá yìí tó sọ ni wípé ẹ̀yin gan pàápàá lẹ lọ gbà kúrò ńbẹ̀.
Èmi kọ́ ni mo gbà kúrò ńbẹ̀. Mo pe DPO lẹ́ẹ̀kínní, mo pe DPO lẹ́ẹ̀kejì. Ẹ̀ẹ̀kejì tí mo pe DPO, DPO ní ibi ẹ̀ ní bàbá Káyọ̀dé máa sùn. Mo ní ó necessary. Mo ní but transformer tó wà ńbẹ̀ yẹn, báwo la ẹ fẹ́ ṣe? Mo ní ṣé àwọn community lè lọ ṣọ́? Ó ní àwọn community wọn ò ní nǹkan ọjà, ká pe àwọn so safety. Mo dẹ̀ pé àwọn so safety, àwọn community náà tún yan Àwọn èèyàn tí àwọn sosif tí mo pè pé kán lọ ṣọ́ ibẹ̀ yẹn. Suddenly ó ti pẹ́, ó tó nǹkan bíi to 10 àbí ni ó pe àwọn community àtàwọn sosif yẹn pé kẹ́nìkan kan má dénú ọgbà yẹn o, kí ẹnìkan kan òun fọlọ́run bẹ̀ wọ́n o.
Ìyẹn ẹni tí àwọn ọlọ́pàá sọ pé àwọn ò ní fi sílẹ̀.
Ìyẹn bàbá Káyọ̀dé lè fi Ó wá yà wá lẹ́nu, wọ́n á bi wọ́n léèrè pé, wọ́n á bẹ ẹni yẹn léèrè wípé báwo ló ṣe jáde. Wọ́n ní accountant Ọbásanjọ́ ní Àgbẹ̀lọba, òun ló wá bail ẹ̀, kì í ṣèmi ni mo bail ẹ̀ o.
Tó túmọ̀ sí pé inú ọgbà bàbá Ọbásanjọ́ tí wọ́n ti ń ṣe security, ẹni tó jẹ́ òṣìṣẹ́ wọn ń bẹ̀ náà tó jẹ́ accountant bàbá Ọbásanjọ́ lágbẹ̀lọba náà ni wọ́n ní ó lọ bail ẹ̀ ní station.
Ní Àgbẹ̀lọba. Bẹ́ẹ̀ ni.
Fine. Òun wá sọ wípé òun lòun ń bọ̀, lòun tún fẹ́ wá tún ṣọ́ ibẹ̀.
Ibẹ̀ o, wípé kí community máa dúró síbẹ̀ o, àtàwọn security tí mo pè síbẹ̀.
Arákùnrin yìí wà. Kódà ìṣẹ̀lẹ̀ yìí ó rúni lójú, ó tún bani lọ́kàn jẹ́ nítorí ẹni tí wọ́n ń wá yìí ṣì ní ìyá láyé, àti pé àwọn ọmọ rẹ̀ náà wà nílẹ̀. Wọn ò rí òkú ẹ̀ láti mọ̀ bóyá ó kú. Ohun tí wọ́n kàn rí, wọ́n rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, abọ́ oúnjẹ, aṣọ àti bàtà ẹ̀. Níbo gan-an lòun fúnra rẹ̀ wà? Èyí ló jẹ́ ohun tó ṣókùnkùn sí gbogbo èèyàn, tó sì so gbogbo èèyàn ní ọgbọ́n kọ́. Kí wàá lohun tó ń ṣẹlẹ̀ lákòókò tá a wà yìí? Ṣe rántí pé láìpẹ́ yìí la mú ìròyìn wá pé wọ́n ń wá àwọn bíi méjì nípínlẹ̀ Ògùn bákan náà? Ọ̀sẹ̀ tó kọjá ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tún fi àwòrán àti orúkọ àwọn kan léde tí wọ́n tún ń wá. Ọ̀rọ̀ tọ̀jájú ní náà tún wà ńbẹ̀. Ṣé kò ti wá dójú gẹ́gẹ́ tó báyìí ká ṣe ìdásílẹ̀ àwọn elétò ààbò tó tún máa kún wa lọ́wọ́? Kí la fẹ́ ṣe gan níbi tí ọ̀rọ̀ dé báyìí lórí ọ̀rọ̀ àìsí ètò ààbò tó gbópọn? Orin ìdágunlá kò séyìí tó kàn mí ńbẹ̀ làwọn tí wọ́n jẹ́ adarí orílẹ̀-èdè yìí ni wọ́n ń lù. Wọ́n kọtí ọ̀gbọin, wọ́n kọtí ikún, wọ́n gúngi ọrùn bíi pé ohun tó ń wáyé yìí kò kàn wọ́n. Bẹ́ẹ̀ àkúkú mọ̀ wípé níjọ́ tí olè bá jà tó wọlé tó kó ohun ìní olówó lọ, níjọ́ náà ló máa tó mọ̀ pé kọ́hún ò ṣeé mu gàrí. Ṣùgbọ́n kílẹ̀ tó pòṣìkà ńkọ́, ohun rere á ti bàjẹ́. Ẹ láǹfààní láti sọ òye, ojú ìwòye àti èrò yín lórí ìròyìn yìí àti àwọn nǹkan tí ẹ bá mọ̀ tá a tún lè fi gbé àwọn ètò yìí lárugẹ. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣé mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2020.
Two tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Àwa mọ̀mọ́ mọ́rẹ́, àwa mọ̀mọ́ mọ́rẹ́ o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Àwa màmá mọ́rẹ́, àwa màmá mọ́rẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi